Action.
Mo kí gbogbo ẹni tí ẹ ti ń gbọ́ mi nílùú tàbí nílùú òkèèrè. Orúkọ tèmi ni Akínwùmí Abísọ́lá Olúwarótìmí. Màá máa kọ́ wa ní èdè Yorùbá ní gbogbo ìgbà tí ẹ bá ti ń nífẹ̀ẹ́ mi, tí ẹ ti ń nífẹ̀ẹ́ mi láti lè máa béèrè àwọn ìbéèrè fún lórí èdè Yorùbá yìí, màá sì máa dá a lóhùn. Lónìí, tá a kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀, a ó bẹ̀rẹ̀ láti orí ábídí wa tá a mọ̀ sí lẹ́tà. A tún máa ń pè ní ìró èdè, a tún máa ń pè ní álífábẹ́ẹ̀tì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àyálò ní èdè Gẹ̀ẹ́sì. Ó yẹ jẹ́ ká máa wò ó ní kọ̀ọ̀kan. A ní ábídí wa, kíka ábídí wa. Ábídí wa yìí, a ní ábídí 25, 25. Álífábẹ́ẹ̀tì 25, 25 ló wà nínú èdè Yorùbá. A, B, D, E, F, G, B, I, J, K, L, M, N, O, Ọ, P, R, S, Ṣ, T, U, W, Y. 25 ni gbogbo álífábẹ́ẹ̀tì tí a ní nínú èdè Yorùbá. Álífábẹ́ẹ̀tì 25 yẹn ló pín sí ọ̀nà méjì tí a mọ̀ sí kọ́nsọ́nàtì àti fáwẹ́ẹ̀lì. Kọ́nsọ́nàtì yìí ni ìró tí a pè nígbà tí kò sí ìdíwọ́ fún èémí tí ń tinú ẹ̀dọ̀fóró wa bọ̀. Òun ni ìró kọ́nsọ́nàtì wa. Bí a ṣe bá ṣe ń pè jáde, òun ló máa ń fa ìdíwọ́ fún èémí tí ń tinú ẹ̀dọ̀fóró wa bọ̀ jáde wá sí ẹnu wa. Ìró kọ́nsọ́nàtì ni a pè yẹn. 18 ni ìró kọ́nsọ́nàtì tí a ní. Ìró kọ́nsọ́nàtì wa jẹ́ 18 tí a mọ̀ sí 18. Ẹ jẹ́ ká wá lọ wò wọ́n. B, D, F, G, B, I, J, K, L, M, N, P, R, S, Ṣ, T, W, Y. Tí a bá wo gbà rí pé 18 ni wọ́n, 18 consonant ni a ní. Ìkejì tí a mọ̀ sí fáwẹ́ẹ̀lì. Fáwẹ́ẹ̀lì wa, fáwẹ́ẹ̀lì ni ìró èdè tí a pè nígbà tí kò sí ìdíwọ́ fún èémí tí ń tinú ẹ̀dọ̀fóró wa jáde bọ̀ wá sínú ẹnu wa. Ìró fáwẹ́ẹ̀lì la pè ní ìgbà yẹn. Ìró fáwẹ́ẹ̀lì wa, mo sọ pé ó jẹ́ méje. Fáwẹ́ẹ̀lì wa ó jẹ́ méje tí a mọ̀ sí méje yẹn ló tún wá ní fáwẹ́ẹ̀lì méje yẹn, òun ni fáwẹ́ẹ̀lì àìránmúpè wa: a, e, ẹ, i, o, ọ, u. Fáwẹ́ẹ̀lì fún alára ẹ̀ yìí, òun ló wá pín sí méjì. A ní fáwẹ́ẹ̀lì àránmúpè, a ní fáwẹ́ẹ̀lì àìránmúpè. Fáwẹ́ẹ̀lì àìránmúpè yìí, òun ni a, e, ẹ, i, o, ọ, u, méje péré ni. Fáwẹ́ẹ̀lì kejì tí a mọ̀ sí fáwẹ́ẹ̀lì àránmúpè, tí a bá ń pè á, rí pé a máa ń fi imú pè é pé a ti fi mí kún fáwẹ́ẹ̀lì kọ̀ọ̀kan. Òun ni a wá mọ̀ sí an, n, in, on, un. Fáwẹ́ẹ̀lì àránmúpè márùn-ún péré la ní: an, n, in, on, un. Lẹ́ẹ̀kan sí, ẹ tún máa bá mi pàdé lórí ìkànnì yìí ní ìgbà mìíràn tí àyè bá tún jọ wà fún wa. Tí ẹ bá ní ìbéèrè, ẹ lè béèrè lọ́wọ́ mi. Lẹ́ẹ̀kan sí, mo pe orúkọ mi ní Ìyá Yorùbá tí a mọ̀ sí Akínwùmí Abísọ́lá Olúwarótìmí. A tún nípàdé ayọ̀. Ẹ ṣé.